Wa alaikum assalam wa rahmatullah.
Ẹ jọ̀ọ́, ṣé ìsìn àjà ni mo bá sọ̀rọ̀ ta?
Mi gbọ́.
Ṣé màá ṣé ìsìn ni mo bá sọ̀rọ̀ tí mo mú nọ́mbà lórí tó jẹ́ wà ní láìpẹ́ ní tó sì?
Bẹ́ẹ̀ ni, a wà ní live fún question and answer ni. Gbogbo ọjọ́ Friday inú Ramadan. Wa alaikum salam to like 5 to 6, insha Allah.
Ẹ jọ̀ọ́, Yusuf lórúkọ mi láti Àbújá.
Okay.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan ní sà.
Naam.
Ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ wo ló lágbára jù? Torí mo rí gbọ́ nínú wáàsí ẹnìkan, wọ́n ní lára ẹ̀ṣẹ̀ tó máa ń sábà dínà àrísìkì ẹ̀dá, òun náà ní ìsìnà ṣíṣe. Báwọn ẹ̀kọ́.
Wa alaikum salam.
Bẹ́ẹ̀ gbọ́n sà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lára àwọn ẹ̀ṣẹ̀ tó máa ń sábà dínà àrísìkì ẹ̀dá náà ní ṣìnà. Tí ìyẹn bá wá já wọn ní ẹ̀dá kó tó ní àforíjì àkókò yìí.
Ok, ìbéèrè Brother Yusuf láti Abuja, òun náà ni pé a gbọ́ wípé ẹ̀sùn àwọn ẹ̀ṣẹ̀ tí ó tóbi jù òun ni kéèyàn ṣe sìná, ó sì máa ń dènà arísìkí ni. Sọ wá ní àforíjì àbí kò ní àforíjì? Sọ́lọ́n lè foríjì yàn tíyàn bá ń ṣe sìná? Bẹ́ẹ̀ ni, tíyàn bá ń ṣe sìná, Ọlọ́run máa ń ya àlùbáríkà kúrò nínú owó yàn, Ọlọ́run máa ń ya àlùbáríkà kúrò nínú sẹ̀mí yàn ni, torí pé ìlànà tí ò dáa ni. Ọlọ́run ti ní wala taqrabu zina, ẹ má ṣe súnmọ́ sìná débò pé tí ẹ ṣe. Ọlọ́run ní innahu kana fahishatan wa sa'a sabila, ìwà burúkú gbáà ni, wa sa'a sabila, ọ̀nà tí ò dáa ni. So ọ̀nà burúkú ni kíyàn máa rìnà sìná. Ọlọ́run máa fi ń bínú síyàn ni, ó máa ń sí na aburú míì fún yàn ni, kì í jẹ́ ká ti bọ̀ tán yàn dáa tí yàn bá ń jẹ sìná. Ó máa ń yọ àlùbáríkà kó nínú sẹ̀mí yàn àti ìdílé yàn ni. So kéèyàn jìnnà sí i, ìrírí lákòjọ tí yàn bá ti ń ṣe sìná. So èèyàn lè kó àìsàn níbẹ̀ tí yàn bá ń ṣe sìná. Ṣùgbọ́n só wá láforíjì àbí ò láforíjì, kò sí ẹ̀ṣẹ̀ tí yàn ń ṣe Ọlọ́run tọ́lọ́run ò lè ṣe àforíjì rẹ̀ fún yàn. So Ọlọ́run ní qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah, ẹ̀yin ẹrú mi tó jẹ́ pé ẹ ti ṣe ìwà burúkú tẹ́ ti fi kọjá àlà, Ọlọ́run ní la taqnatu min rahmatillah, ẹ má ṣe jákàn níbi àánú òun Ọlọ́run. Inna Allaha yaghfiru dhunuba jami'a, gbogbo ẹ̀ṣẹ̀ pátá ló ń lè ṣe àforíjì rẹ̀ fún yàn. So Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ ló máa ń ṣàforíjì fún yàn. So brother Yusuf àti gbogbo àwọn tá à ń gbọ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá wọlé kó sí, àti sìná ni àti tí èsè sìná, kí ayanáfìlà kí a fi béèrè wájú Ọlọ́run ìpè Ọlọ́run dákun ṣàforíjì fún mi. Níbi ìforíkanlẹ̀ wa, ká sọ fọ́lọ́run, Ọlọ́run mo ti ṣẹ̀, mo ṣe tí ó da báyìí báyìí ni, dákun ṣàforíjì fún mi. Ọlọ́run wa ṣàforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa, alátútù bí Ọlọ́run. Lára mọ́jẹ̀mbẹ́ náà sì ni kí yẹn láníyàn pé mi ò ní padà sí di àṣìṣe yìí má. Gbogbo ẹni tó bá ti lè ṣe tọrọ àforíjì, tó ìtọrọ àforíjì dáadáa, tó sì tó wá sì sí ẹ̀ lórí ẹ̀, tó sì láníyàn fún òun ní padà síbẹ̀ mọ́, Ọlọ́run á ṣàforíjì fún irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ náà ní ṣe pẹ̀lú nǹkan ní nǹkan tó wà lọ́wọ́ yàn, bí owó, bí ilẹ̀, àbí nǹkan bẹ́ẹ̀, àbí tó bá jọmọ́rú nǹkan báyìí, ìyẹn láti dá nǹkan ní nǹkan, ìyẹn láti dá a padà fún ẹni tó ní, èèyàn tó rà foríjì Ọlọ́run. Kọ́lọ́n kó ṣàforíjì fún gbogbo wa.